Daddy,
Yeah, baby.
did you have a presentation today?
How'd you remember that?
You said it last week, the big one.
It's today.
Are you nervous?
A little.
Don't be. You're the best at your job.
How do you know?
Because you go every day, even when you're tired.
That's not the same as being the best, baby.
It is to me.
One down, one to go.
Chris, my office, 5 minutes. Sit down. We're letting you go, Chris.
Why?
You missed three quarterly targets in a row. The Patterson account, we lost them last month.
I asked for help with the new analytics platform.
That's the point. Everyone else figured it out. Marcus runs his entire book through AI now.
Give me's at twice your volume.
Already gave you time. Pack your desk. Security will walk you down at noon.
I've been here 11 years.
I know.
Hey, man. Sorry about this.
Yeah.
If you ever need a reference,
Marcus, don't.
Daddy! Daddy, are you okay?
I'm okay, baby. Get in.
Why are we sitting?
Maya, I need to tell you something.
What?
I lost my job today.
Did you get in trouble?
No, baby. I couldn't keep up with the new stuff. It's complicated.
Daddy, we're gonna be okay, right?
Yeah. Yeah, baby. We're going to be okay.
Then we're okay. Daddy, what does perseverance mean?
It means you keep going when things get hard.
Like you?
Like both of us, Maya.
Daddy, are you gonna find another job?
Yeah. I'm going to figure something out.
When?
Soon, baby.
Push me, Daddy. What are you doing, Daddy?
Starting something.
A new job?
Kind of my own thing.
Like a company?
Like a company.
Daddy, can I help?
You're already helping.
How?
You believed me when I said we'd be okay.
Of course we're okay. You're my dad.
Yeah, we can deliver by Friday, no problem. I don't know. Want to hire me?
What is it?
You remember when I lost my old job?
Yeah, like back?
No, as a company, they want to use what I built.
Really?
Yeah.
I'm so happy for you, Daddy. That's great not.
Thanks, B.
You're gonna take it, right?
We'll see.
Daddy, are you gonna do it?
I don't know yet.
They were mean to you.
They were just scared, baby.
Of what?
Of what I just learned to do.
If you do it, does that mean you win?
It means I move on.
Then you should do it.
Mr. Reed, you're here to see the CEO, 3 o'clock. 22nd floor. Welcome back, Chris.
Chris, thank you for coming.
Of course. I reviewed your team's reporting workflow last night. You're running analytics manually that my system generates in 90 seconds. I built this for firms your size. I used to work at one.
Chris,
Let's talk about the scope.
For what it's worth, I was wrong about you.
It's worth something. My team will be in touch Monday. Tell Marcus he should look into AI certification. There's a course called Coursiv, 28 days, 15 minutes a day on his phone. Helped me a lot.
Ohun tí a fẹ́ kọ́ gẹ́gẹ́ bí, torí pé our main target ni àwọn ọmọ, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́, ni pé gẹ́gẹ́ bí òbí àti gẹ́gẹ́ bí olùkọ́, ní ìgbàkúgbà tí agbára bá wà ní ọwọ́ wa, ẹ jẹ́ ká pọ̀ agbára ọ̀hún sínú àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́ wa tàbí àwọn ọmọ wa nígbà tágbára sì wà nínú wa. Torí pásìkò ìgbà tí kò ságbára nínú titi wọn yẹn, àwa lè pọ̀ agbára sínú wọn. Torí pásìkò kankan, àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé àwa náà agbára ó tán nínú wa. Agbára tá a ti pọ̀ sínú wọn làwọn náà ó padà fi pọ̀ sínú wa, tí wọ́n fi padà gbà wá nímọ̀ràn tàbí tí wọ́n gbà wá níyànjú nípa pé nǹkan ó padà dáa.
So ló ṣe jẹ́ pé ohunkóhun tá a bá ṣe, òun náà la máa padà gbà. So ohun tí bàbá yìí ti ṣe, òun ló padà gbà. Nígbà míì náà gan, àwọn àdojúkọ máa ń wà nígbà míì, ṣùgbọ́n tó o bá ti gbin ìgbàgbọ́, ìrètí sínú ọmọ àti ìgboyà, tásìkò bá tó, tí àwọn àyè kan bá yọ ńgbà míì, tí wàhálà bá dé, tíjì bá dé, tí ìṣòro bá dé, ibi tí a ti pọ̀ agbára sí, àwọn ọmọ yìí náà wọ́n á padà fi agbára yìí, wọ́n á padà fi sọ àwa náà dá lágbára padà. Débi pé nílé iṣẹ́ ọ̀hún gan, ojú padà ti àwọn elénìní àtàwọn abatẹnijẹ́ níbẹ̀. So gbogbo nǹkan ohun tí a fẹ́, ohun tí à ń try láti sọ látàárọ̀ ni pé ní gbogbo ìgbà tá a bá ti ní agbára láti lè pọ̀ agbára sínú ẹlòmíì tí kò sí agbára nínú rẹ̀, ẹ jẹ́ ká ṣe é, torí pé ìgbà ò lọ bí òréré, ayé ò dẹ̀ tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Dreybaba